Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ ṣeun mà. Ẹ rí ọkọ mi, ìyá ọkọ mi tó gbá ski. Ẹ rí ọkọ mi tó gbá ski. Wọ́n máa ń kó mi wá fún mi yálì nìyẹn o. Láìpẹ́ ọmọ ẹ̀gán ti wá gbénu bíbà. Wọ́n máa ń gbé mi wá fún mi yálì nìyẹn o. Máa gbé omi wá, ẹ̀gbọ́n máa gbé drinks wá. Alájà Sanusi, Ajílété, ẹ̀yí ọkọ mi. Ẹ ṣe ojú òní tì mí ní wá yín tì. Ẹ pẹ́ fún wa. Ẹ ṣé, mo dúpẹ́ gan, ẹ ṣeun gan, ẹ pẹ́ fún wa. Ẹ ṣé. Ah ah, ọdún tuntun, ah, alọ́dún yìí yóò eré lẹ pé ohun tó wà nílẹ̀ yìí. Ẹ jẹ́ wá lọ fẹ́ràn wa wọ̀nyí. Màálù ọlá làwọn afẹ́ ṣọdún on the second. Yóò kàn mí kan pẹ̀sí màsà. A kó ọdún. Pẹ̀lẹ́. Àlàkálà kòkò. Pẹ̀lẹ́ ẹ̀rí. Níbo ni wọ́n ń sá lọ? Ẹ̀dẹ̀ ń sáré ẹ̀fẹ́ kán rojú yín ni. Àti ewúrẹ́. Ẹ̀rí ewúrẹ́. Kí ló ń ṣe? Ṣé wàá òkè? Èsì. Ṣe rí ewúrẹ́? Ẹ̀rọ alájì. Alájì tá máa ń rẹran lọ́wọ́ ẹ̀. Ó tún fògùnfe ránṣẹ́. Ògúnfe kan mo ní mo fẹ́. Pẹ̀lẹ́. Ṣé ẹ ti rí? Màálù ti wà ńlẹ̀. A máa jẹ màálù bí lọ́la. Ṣé wá rí? Ògúnfe méjì àti màálù yóò ká. Ẹja ti wà. Ẹja wà, ẹja pálí márùn-ún. Tọ́kì pálí mẹ́rin. Ah, èmi ní àwọn oríṣiríṣi nǹkan kan náà tún wà ńbẹ̀ o. Ẹ́ lọ́la báyìí, òun là ń fẹ́ ṣọdún tiwa. Ah, ọdún tí ń ṣe Ajílété mo wà. Ẹ́ Ajílété ni mo wà. Ajílété. Ẹ lálàájá tán fún wa ní drinks yẹn. Ìyá ọkọ mi náà jẹ́ o. Ajílété mo wà, ilé ọkọ mi ni mo wà. Ilé ọkọ mi ni mo wà. Ní boys quarter àwé, boys quarter lélẹ́yìí, boys quarter lélẹ́yìí. Ilé ọkọ mi mo wà. Ẹ́ lórí Ajílété la wà. Ajílété la ti ń ṣọdún. Ah, ìwọ tó o bá ìwà sájílété, ó dẹ̀ fẹ́ gba, ó fẹ́ lọ Amẹ́ríkà lọ́dún yìí. Ajílété Amẹ́ríkà ní bíbá yìí o, United States of America, Ajílété. Tó bá ti wá sí Ajílété, ó ti wá Amẹ́ríkà. Mi ò ṣeré. Lucas, ó ti ṣa gbogbo kíní ẹ̀ jẹ. Ó ti ṣa gbogbo ẹ beef náà jẹ. Ó tún ṣẹja jẹ. Ẹ́
Ó lè ajá yìí, ó lè.
Kí ló ẹgbẹ́ lẹ̀ tó gbé nísìn? Máa tún
Ó ṣe dájẹ́, ó dà gbogbo ẹ̀jẹ̀.
Fún nǹkan tẹ̀ ẹ̀dẹ̀ sọ yìí, máa tú tẹ̀yìn àwọn tẹ̀yìn lẹ̀ fún yín.
Ìyá jọ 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 jọ.
Ìyá àjọ oníkẹ́.
Lójú ológun.
Ṣé ẹ kẹ́ ẹ pajá odidi ajá lólè? Ok, mi ìtúlẹ̀, ẹ lọ jókòó yín. Ẹ̀yin gan náà ẹ yé sòṣì.
Ṣé tí ń gbọ́ mi? Ṣé tí ń gbọ́ mi? Can you hear me now? Ah, and you can't hear now. Can you hear me now? Yes, okay. A kú ọdún, a kú ìyèdùn. Àti dúpẹ́ fọlọ́, Jésù ti gbògo. Àlọ́dún yìí, tẹ bá rí bínú mi ṣe ń dùn, Ọlọ́run, mo fi Kristi búra, inú mi kàn ń dùn ni. Inú mi kàn ń dùn ni. Èwo ni ká gbọ́ ń sìn? Àwọn kan ní no volume. Ah, no volume bò. Ah.
Owó tó yẹn.
Inú tèmi dùn, mi ì sọ tẹlòmíì o. Ẹ irú ọ̀dọ̀ ọkọ mi ní ìsìn, irú èní ìsìn, àǹkárá la máa fi ṣọdún, àwọn àǹkárá. Ṣé ó dùn ẹ̀ ní? Orí tí mo mọ láǹkárá tó fine. Irú èní ìsìn àǹkárá ni, wọ́n á ti lọ mú àǹkárá tó fine. Yẹrí tí wàá lẹ yẹrí mọ́. Irú yẹrí ìsìn. Mo wá mú, èmi gan wá mú bíi ti àwọn àjàṣẹ́ tó súnmọ́ bọ́dà yẹn. Kò yé, ṣé mi jà àwọn àjàṣẹ́ tó súnmọ́ bọ́dà? Àwọn súnmọ́ bọ́dà ń bí báyìí, etí bọ́dà la wà. Etí bọ́dà la wà. Ẹ̀yin tèmi, ojú òní tì yín. Ẹ̀yin tèmi yẹn, ojú òní tì yín. Alẹ́ mi àti ìjọ máa láyọ̀ nù ọdún 2025, mí kan mo wà. Láti ọdún tí mo ti ń ṣe ọdún tí mo ti dàgbà, tí mo ti gbọ́n. This is the year tínú mi dùn jù. Year tínú mi dùn jù rè. Ẹ get.
Kébì bàbá.
Inú yín máa dùn.
Hello.
Ẹ máa láyọ̀, ẹ rí. Ìyàwó dáàdì sá. Mo jí báyìí, mo tún ti wẹ̀, mo ti rìlá, mo ti wẹ̀. Ọmọ mòrò wálẹ̀ ṣe pọ̀ tó báyìí nà. Kí ló tó ń tag mi, tag mi tó kàn tó wá joyè ìlú ayé tagging báyìí? Kí ló lè tó bẹ́ẹ̀ yẹn lọ́dún tuntun? Ṣọ́ra ẹ o. Ah, ah. Ẹ̀yin kan aláwọ̀dù sọnù, ẹ tún lọ fún mi láwọn award sọnù lórí platform kan káàkiri. Ẹ̀yin wọn progressive yẹn, ṣọ́ra yín o. Ṣé ẹ ká ẹ fún mi nírú àwọn award yẹn? A ní mo wọ́n, ẹ má worry. Ẹ̀yin ọmọ Haúsá yẹn tẹ̀ mí mọ nǹkan tí mo fẹ́ ṣe sọ̀rọ̀ yìí. Irú àwọn award wo nìyẹn? Which kind award you dey give me? Yobo. Ọlọ́run Elédùmarè gbọ́. Anyway, I love you gbogbo ẹ̀yin ọmọ progressive yẹn, mo kí yín. Osi Mohammed, ah, happy birthday, Osi Mohammed. It seems, yeah, ó dà pé nínú birthday Mohammed, Osi Mohammed, if I'm not mistaken, on the first. Mo mọ̀ pé ní birthday ìyàwó ọmọọba, olórí ọmọọba gbogbo Ìjẹ̀bú, sister mi Manuela Rọ́pò, ìyá oní drinks, ìyá oní kíní tó ń ta ẹ̀ láì pé body something, body cream and ń ta children wear, gbogbo oríṣiríṣi. Ẹ ṣé mi ní kí ah Yéwándé Kọ́lé owó ní Yàlájẹ for a reason we love. I love everybody. Rukayat Adeleke, how are you? Ah, Ajílété là ti ń ṣọdún, Ajílété là wà. Èyí Ajílété là wà. Ẹ mọ̀ pé if tó bá ṣiṣẹ́ for a whole year, you have to move closer to your people. Irú Easter la máa ń sábà ṣe lẹ́kọ̀ọ́. Easter la máa ń sábà ṣe lẹ́kọ̀ọ́. Easter la máa ń ṣe, but Christmas, New Year, ajílẹ̀, New Year party, I mean, Ajílété la ti máa ń ṣe. Ìgbà kan, on the 26 la máa ń ṣọdún. On the 26 la máa ń ṣọdún. But bọ́rọ̀ ọkọ mi ṣe change ẹ̀ mọ́ wa lọ́wọ́ nìyẹn pé no, a máa ṣe lọ́dún 26 o, a máa ṣe lọ́dún 26 o.
Wọ́n change ẹ̀ bí 3 years ago. Alhaji Ọ̀gbàrà ló change. Àwọn Alhaji Ọ̀gbàrà ló change date to on the second. Even my children used to ask, gbogbo wọn béèrè pé, "Mommy, why did you suddenly change it? We always do our party on the 26th." Ah, ẹ̀bí lọ́ọ̀ daddy yẹn àtọ̀rẹ́ Alhaji ló change ẹ̀. Hello, àti wọn náà ti change date yẹn àti gbà, no problem, because you know the man, ah, Alhaji yẹn like ọkọ mi gan, very nice man. So ọ̀la ibi báyìí, ah, àwa àti wa máa wà ń bí, a máa wà ń bí. Mo rí kábíyèsí alálẹ̀ ajílété gan lábẹ́òkúta. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ ìyá mi, ó wà bẹ́ẹ̀ kábíyèsí, ó wà bẹ́ẹ̀ kábíyèsí. Ah, a máa wà ń bí. Ah, inú mi dùn, to be sincere. Inú mi kàn dùn pé mi ò sí ní ọgbà ẹ̀wọ̀n wá, ara mi yá, kọ́kọ́ ṣe mí. Mi ò ẹ mọ̀, ọ̀tọ̀ ni kó lọ tọrọ oúnjẹ níbi tí ó yẹ kó tọrọ oúnjẹ jẹ, you understand? Ẹ mọ̀ pé àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n yẹn, kí ló fẹ́ sọ? Àwọn tó wà lọ́sípítù, kí ló fẹ́ sọ? Mi ò sunkún lórí ọmọ, lórí àwọn ọmọ ọmọ. Ah, Ọlọ́run tún wá fún mi ní àwọn èèyàn. Ah, àwọn èèyàn wà lórí ìkànnì yìí o. To be sincere, àwọn èèyàn wà lórí ìkànnì yìí sẹ́ pé yes, you, this woman, you will not cry. Àmì àtẹ̀yìn náà, ah, Dòsùnmú Tọ́pẹ́, ẹ̀yin náà ní sọmọ nù. To be sincere, àwọn èèyàn kan wà dé ṣẹ̀wọ̀n ibi tí wọ́n ti ń sọ kí ni ẹlòmíà kan ni madam Lucas. Ṣáà ní lọ sí mọ́nú ilé bá.
Pariwo ńlá.
Kí n tiẹ̀ kò kàn, ah ah.
Kó kàn ẹ̀. Kó kàn ẹ̀.
Tí ìyàwó bá tẹ ọtí tó rà fún àwọn ọmọ etí omi yẹn, àwọn kí lorúkọ?
Àgbẹ̀ fún Kọ́lá.
Irú àwọn ọtí yẹn, àwọn etí omi yẹn, irú ẹ̀ ló yẹ kán, irú ẹ̀ tó bá ti fún inú ẹ̀ sẹ́ ẹ̀ kàn lọ sùn sílé ni.
A máa ṣubú.
Ìyá ìjọ tèmi ní aburú lẹ́yìn ẹgbẹ́ Ọlọ́run. Ìyá ìjọ tèmi, owó mi fẹ́ gbé láwùrà kalẹ̀ ẹ̀ péré.
Owó wo ni? Ṣé ṣé bọ̀dẹ̀ rè? Kí ló dé?
Irọ́ o, mo rí ìyàwó lẹ̀ o.
Ní kí ni lẹ́yìn tí mo tó rí bó ṣe wà ní?
Àmọ́ nọ́mà.
Ó ra aṣọ tó wọ̀ ni.
Mo wọ nọ́mà nọ́mà.
Ẹ̀hẹ́n, ṣó yí sí bẹ́ẹ̀?
Ó ní ètò ta.
Ẹ̀hẹ́n.
Kí ló ní báwo ló ṣe ló jáde lára ẹ̀? Kí ló
Mo ti má aṣọ sílẹ̀. Kí ló pè?
Èmi ò sọ kankan.
Gara tán.
Ó gara tán.
Mo gara tán. Ọlọ́run láyé mo jẹ.
Ẹ jẹ́ súnmọ́ bọ̀dẹ̀ náà, má tún dá mi láàmú.
Mi ní ẹnìkan Bó tẹ̀ jó kò lọ́bẹ̀ ní nígbà.
Àbúrò wàhálà ò lè lè.
Má bọ̀ báyìí náà.
Bọ̀dẹ̀ ẹ̀ máa fún
Ọlọ́run ti tán, Ọlọ́run bẹ níbẹ̀.
Oh my God.
Ó yá, máa lọ. Ṣé ò ní dó jẹun?
Ìyá ìjọ tèmi, ọlọ́ọ̀tàn, ọ̀la ń bẹ níbẹ̀. Ìbáwọn èèyàn lọ pé ó ti tán bẹ̀ láyé.
Níbo tá a sọ bẹ́ẹ̀?
Àwọn olóòbùkún ni wọ́n.
Wọ́n ló tán bẹ̀.
Bí tó ti fún mi lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run wàá jèrè àwọn ọmọ yẹn. Ah!
Máa lọ.
nínú Nǹkan tó máa ń tún lọ́rọ̀ ti yín yẹn, kéèyàn ṣàdúrà fún yàn, ẹ̀ tó fún yàn ló dúró. Ọ̀gá ni o, kò í ṣe o láì jẹ́ ọmọkùnrin o.
Àmì àti Ó dàbọ̀.
Ọ̀la ń bẹ níbẹ̀, wọ́n ṣe bó ti tán ni o.
Àwọn àbúrò kan
Wọ́n ṣe bó ti tán ni o.
Ó fọwọ́ sí.
Ọlá ò tán, ọ̀la ń bẹ níbẹ̀ o. Wọ́n ojú yìí lè máa gbogbo kan láyé tó ó dàbọ̀.
Ó dàbọ̀. Mo jẹ́rìí ẹ̀. Ṣùgbọ́n àwọn tó bá ṣe látàrọ, mo rò pé lọ fún mo fún gan fún ló ṣe ojú. Ah, bọ̀dá ẹ̀ máa wà láwọn ti pọ̀ jù. Ah, so Bọ̀dá Kọ́lá, ẹ̀gbọ́n yín pé ó fẹ́ fún yín lówó ni o.
Yóò máa bá tiẹ̀ lọ.
Wọ́n ṣe bó ti tán
Ó ti padà o.
Ìlódù wọ́n ṣe bó ti tán ni o, ọmọ bálá ọlá ò tán, ọ̀la ń bẹ níbẹ̀ o. Wọ́n ṣe bó ti tán ni o.
Ó ti padà.
Wọ́n ṣe bó.
Kó bẹ̀.
Wọ́n ṣe bó ti tán ni o.
Gẹ́gẹ́. Kó bẹ̀.
Ọlá ò tán, ọlá ń bẹ níbẹ̀ o. Wọ́n ṣe bó.
Báńkò tèmi, ẹ̀gbọ́n ẹ̀ tí fẹ́ fún mi lówó, fún ẹ lówó.
Ah, Kọ́lá, ikán yẹn kò gọ̀ tó bẹ́ẹ̀ o.
Ayé má fi mú wa o. Ayé má fi mú wa o.
Ó mú wa tì. Ayé ṣe máa mú wa.
Pápá ayé tó da jẹ níjẹ, ayé ò ní fi mú wa o.
Àmì ọ̀nà máa kó sí i. Kí ló kàn wá pẹ̀lú? Kí ló kàn wá pẹ̀lú? Kí náà tẹ? Kí ló kàn mí kan pẹ̀sìmọ̀? Á lọ tí wà ní. Kọ́lá, mo jẹ́ ìbàbá ọkọ mi. Àmì.
Mo ní mo ń ṣàdúrà nìyẹn.
Ọmọ elérinjà.
Àṣìgbà ìyẹlá.
Ọmọ onígbẹ̀dù tájèjì kan ò gbọ́dọ̀ jó. Ọlọmọ ní bá wọn jó. Ọmọ àlùfóyìnbó wòrán jó. Ọmọ ọ̀gbẹ̀rì ò gbọ́dọ̀ jó.
Ọbẹ̀ ìyàwó ni àwọn ìyá.
Kí ló kàn mí kí n kí ẹ pẹ̀lú ilé ìyàwó ẹ̀ àbí ilé ìyá ẹ̀?
Ìyá jọ mi, mo wàláì ìyá jọ mi. Kì í ṣe bíta onífàṣọlùgbà o.
Àmì. Ẹ̀yin tèmi, ó dọ̀la káwa tó ṣọdún. Mo kàn ní ìyá ọkọ mi ẹ̀ ni mo fẹ́ kí. Ìyá dáadáa ni wọ́n, to be sincere. Màmá dáadáa ni ìyá màmá yẹn. Ọlọ́run, wọ́n máa ń dó tì mí gan lájílété. Alájà Sànúsí, èèyàn ni wọ́n. Ìyá ọkọ mi nìyẹn. Láti Alájà Sànúsí, èèyàn ni wọ́n. Mi ò tí ì ṣebí ọdún. Ah, mi ní máa ṣe ìmọ̀. Mi ò ṣebí ọdún. Tó ti yé mi, ò tí ì ṣebí ọdún. Bọ̀ eléyìí kakùn fi, ó ti yé mi, ò ṣebí ọdún. Eléyìí àfẹ́ àwọn oṣù ọdún lè ní ká wà nílé, ká jẹun, ká gbádùn ayé wa, ká ṣe ṣọ̀mùṣọ̀mù yẹn la fẹ́ ṣe léni. Ó ti yé mi, tí ì ṣebí ọdún. Mi tí ì ṣebí ọdún. Làwọn ta tí ń ṣayé wa. Ṣé ẹ́? Mi ò tí ì ṣebí ọdún. Má lọ rò pé mo ti ṣebí ọdún. Mi ò tí ì ṣebí ọdún. Ìgbà tí mo sì rí, fẹ́ fọ́kọ mi lóúnjẹ. Ṣùgbọ́n ó bá wá kí wa ni. Má lọ wá, bá ti jẹun tán mo lọ sùn ni ọlídé làwà. Ẹ lọ jẹ oúnjẹ, ẹ lọ bu ẹ kí wọ́n ti ń pè náà. Ìwọ àti God. Ah, sweetheart, why please Nina? Why ló fẹ́ wọ tọ́lẹ̀tì ẹ̀sìn? Bí ọ̀rọ̀ ní kí n látàárọ̀ á ti pẹ́ jù. Alápẹ́ ká tó jí sùn. Alápẹ́ ká tó jí. Ìrọ̀rùn á ń ṣe sẹ́mùsẹ́mù wa. Wọ́n ń gbádùn ara wa.
Islamia, wá bó oúnjẹ tiẹ̀ o, àti kó bá mú kó bá gọ́dì náà wà bù tiẹ̀ lẹ́yẹ ó dọ̀la kẹ́tọ́ wá. Ó ga gbogbo ẹ̀yin tèmi àti Faith Benson, ẹ ṣé. God bless you, God bless you, God bless you. Lórúkọ Jésù, ẹ̀ ní wọ́wọ́ tì nù. Bá mi mú omi tútù bẹ́ẹ̀, omi tútù bẹ́ẹ̀ ló máa lọ. That is ọ̀nà àwọn ìjẹun sí pé o máa kọ́kọ́ gbé rice mo bùlẹ̀ fún ẹ, o lè gbé kí wọ́n bọ̀bẹ̀ sí tó bá máa jẹ, tàbí kó lọ gbé fún gọ́dì. Ó ti tutù. Àwọn ò tí ì ṣọdún ọ̀la lọ́dún náà, ọ̀la làwọn afẹ́ ṣe party, ọ̀la ń party ọdún. Èní ìṣe ọjọ́ sùn jẹun kó relax. Ẹ bá mi ó yá, ṣé ó yá kó bá gọ́dì náà bù tiẹ̀ láì lóun lọ sí toilet. Jẹ́ ń dó tọkọ dọ́kọ mi, àwọn àjọ fọ inú gbá mi. Ah, àti Faith Bẹ́sì, ojú òní tì í. Ah, ẹ̀yin èèyàn, ah, ẹ̀ try, ẹ̀ try, ẹ̀ try. Èèyàn ní Ọlọ́run, Ọlọ́run ló lè bá mi san fún gbogbo ẹ̀yin èèyàn. Ẹ̀yin tẹ́ rọ̀gbà yín mi ká for this year, ẹ máa rajà, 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 rajà without tired. Ẹ kò rẹ̀ yín rí. Ah, èèyàn níyìn o. Ah, òtútù. Èèyàn níyìn o. Ẹ ṣé o. Ah, ẹ̀yin èèyàn ṣé o. Ẹ̀yin èèyàn wà lórí social media yẹn. Ẹ dẹ̀ wò mí báyìí, ẹlòmíà wò mí báyìí pé ah, stop ṣe bẹ́ẹ̀. Time tí n bá ń wà, bóyá nǹkan kan ṣe mí tí mo fi worry tí mo ṣe, ah, ẹlòmíà dẹ̀ wọnú inbox mi lọ. Á dẹ̀ tí màá kàn rí alert ni. Kí ni ilé? Á ní kí n má worry. Mo kàn ṣe send ẹ ni màá máa fi mọ́jà díẹ̀díẹ̀. Ẹ̀yin ò mọ̀ pé irú àwọn owó bẹ́ẹ̀ ló ń gbèyàn. Èèyàn mẹ́jọ, mẹ́wàá, more than that lè ṣe àti go. Tí n bá ti kówó bẹ́ẹ̀ báyìí, mo ń kó lọ sí kínní. Abdulrasaq Omitogun, tó o bá wá sí ilé wa ní ọ̀la, tó o bá ti wá sílé wa lọ́la, máàkì mi mọ̀. Ẹ̀yin tèmi, ẹ mo ti rí, mo rí eégún létí, eégún létí rí chat mi, kò gbọ́dọ̀ parọ́. Ìmọ́lẹ̀ rí chat mi, ò gbọ́dọ̀ parọ́. Gbogbo ẹ̀yin yẹn, ẹ̀yin tẹ, ẹ̀yin yanyan, ẹ̀yin youth tẹ wà ní àbá, tẹ wà ní, especially tẹ wà ní Ìpòkíà, ẹ̀yà Ìpòkíà, Adó-Odò, Yewa South. Ah, ẹ̀yin tí ẹ mọ̀ mí tí mo mọ̀ yẹn, ọ̀rọ̀ ibi bá ń kọ́lé, ẹ̀yin kankan tí mo rí pẹ́ tí chat o, tí ẹ bá wá síbi tí mi ò rí lọ́la báyìí, ó máa yà yín lẹ́nu. Ẹ ṣáà máa kí mi mọ́. Ẹ kú mọ̀ mí, èmi kú mọ̀ ṣe. Ó tún di next year ni. Ẹni tí bàbá tí bá tó bá ti di tí bá fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, mí ní bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tó bá di happy new year, ó ti tán nù, mo ti kí ẹ ní happy new year. Bí mi ṣe máa ń ṣe tèmi ni, ó ti tán nìyẹn. So tó bá ti wá, mi ní care for this year, ó di next year ni. Bóyá lọ bọ̀ bẹ̀ sí, lọ bọ̀ bẹ̀ sí. Ó ṣe mú drinks kó fi sínú nǹkan, kí ló fẹ́ mu? Lọ mú drinks bẹ́ẹ̀ kó fi sínú kíní àìsàn yẹn, ó máa kó lè tètè tutù. Ó lè bè lọ́wọ́, ó lè bè lọ́wọ́ ọmọ náà, ó lè bè lọ́wọ́ gọ́dì o. Niger Delta ní ògógó ló máa mọ àwọn tí wọ́n yẹn. Ah, àwọn yẹn tẹ bá rí percentage ọtí táwọn ọmọ làjẹ́ yẹn máa mú. Òun àtàwọn tiẹ̀ báyìí nísìn, táàdì tí wọ́n get ọtí wọn pé ẹ̀yìn àná tó mu díẹ̀ tàdé lóru tó mu díẹ̀ wọ́n ní ọ̀gá wa, ọtí eléyìí ó ga o. Ibi tá a jókòó sí báyìí ká tó dìde, Ọlọ́run tí ó ti ń ṣe báyìí lọ lórí ìjókòó, dáàdì ní wọ́n rárá ilé, rárá ilé. Tó bá já àwọn tí bí origin, àwọn tí máa àwọn tí ìyẹn náà gbélé fún ni, wàhálà gọ́dí lè dààmú ìgò yẹn kan, á tún ó máa jókòó ju ẹ̀ máa dà. Dáàdì wa sọ pé this máa wò dí àfihàn lẹ̀ fáwọn tó máa nà mú tí yẹn lẹ̀.
Èyí tí bọ̀bọ̀ yẹn mọ̀, èmi ẹ̀ ò gbé. Bóyá ló tó gàásì mẹ́, èmi ò gbé ti sá lọ. Ó dàbọ̀. Ok, Omitogun, love you too. Mo retí ẹ lọ́la. Gbogbo yín mo kí yín. Alájà Amsat Medinat, ẹ̀yin tí Òṣogbo, mo kí yín o. Gbogbo yín, ẹ jẹ́ ń jẹun. Ọkọ mi ti dé. Ó dàbọ̀. Ah, mọ́mí Adémilú yìí, èèyàn mi, àwọn èèyàn pàtàkì, èèyàn ṣe o. Ọlọ́run ìṣẹ̀lẹ̀ mi fẹ́ kí n mọ́ ṣá. Just to I'm blushing. Ah, èèyàn ṣe o. Ah. Ẹ̀yin èèyàn ṣe o. Ah, mo ráàánú gbà. Eré wọlé dé. Ẹ jọ̀ọ́, ẹ má fi mí lẹ̀ 2025 o. Ẹ jọ̀ọ́ o. Ojú òní tì yẹn, má yẹ kójú tì mí o. Ẹ̀yin èèyàn yìí ni o. Ẹ̀yin lẹ tó tì mí. Ṣé àṣẹ ohun tútù? Ó lè mú tútù, hot water.
Ṣebí kìnìún yẹn ṣiṣẹ́ àbí?
Èwo ni?
Stove yẹn ṣiṣẹ́ tinú ilé.
Ẹ kíní yẹn náà, ṣebí kíní tá a yọ yẹn náà ni.
Ókè táwọn
tó lò yẹn táwọn wá yẹn. Káìtẹ̀ wá yanjú ẹ̀kan tó wá pa màálù yìí.
Àbí lọ́ọ́ yà rẹ̀ fún ẹ̀ fún olómi space.
Ẹ ṣé, bye bye. I love you all.
Daniel, ṣó ti wo inú àwọn drawer yẹn fún kinní tá à ń wá yẹn?
Tàbí bóyá ẹ kó sínú store, ẹ tẹ̀ mọ́ nǹkan tó ṣẹlẹ̀. Irọ́ ni, gbogbo inú store la máa tú lọ ní èní. Tọ́rọ́ máa rẹ̀ arrange bẹ́ẹ̀ yẹn kàn kó àwọn ẹrù yẹn. Wọ́n máa rẹ̀ táwọn obìnrin yẹn bá ti dé sí. Ẹ máa lọ wùlé lọ.
Wọ́n ní máa pe àwọn ọmọ wa láti lé lọ́hùn sí.
Àwọn obìnrin tó wà máa dáná, ẹ máa tètè. Àwọn obìnrin àdúgbò máa tètè o.
Supporting hand àwọn ọmọ ilé lọ́hùn.
Àwọn ọmọ ẹ pọ̀ jù, ẹ jẹ́ kó ọmọ ẹ ṣiṣẹ́, yóò dọ̀là. Síbi àwọn ò ní jẹ́ ń sùn, yóò dọ̀là. Even kẹ́ má pè wọ́n gan máa tó wọ́dí.
Pàkínní ìnáwó ti tó.